Adúpẹ́ fún Ọlọ́run Ọba tí ó ṣe ní ìrọ̀rùn fún wa láti péjú sí ayé alálùbáríkà yìí. Atọ́rọ àlékún ike àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu ta'ala alayhi wa alihi wa sallam. Àlékún ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ kí wọ́n bá òjíṣẹ́ náà àtàwọn ará ilé rẹ̀ àtàwọn ọ̀rẹ́ rẹ̀ àtàwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n tẹ̀lé ìlànà rẹ̀ sí di ọjọ́ gbẹ̀ndẹ̀ alqiyama, kí Ọlọ́run ọba kí wọ́n ṣàìkà wá kún wọn. Lẹ́yìn náà, bi idhnillahi ta'ala, bí gbogbo wa ṣe rí ìṣesí tí Ọlọ́run bá kádàrá pé kí á bára wa lónìí, a ò ní lè lo ẹ̀rọ ìmóhùnmáwòrán nítorí àǹfààní ọjọ́ iwájú ntí àlàyé tí à ń ṣe. Nítorí ìdí náà, a ó fi tírà tì sí ẹ̀gbẹ́ kan lónìí. Inshallah ta'ala, tọ́lọ́mọ bá sọ àjù ọ̀sẹ̀ tí ó ń bọ̀ lọ, àwọn máa tẹ̀síwájú pẹ̀lú kíkà láti inú tírà náà. Ṣùgbọ́n nítorí kí a lè ṣe àǹfààní pẹ̀lú àsìkò wa ní ìgbà tí Ọlọ́run bá ti mú wa wá tá a sì ti péjú sí àyè yìí, ìmọ̀ràn wa wípé kí a fi àsìkò yìí dáhùn àwọn ìbéèrè ọlọ́kan òjọ̀kan, ìbéèrè tọ́lọ́run bá ní kí ó ti àti ọ̀dọ̀ àwọn ọmọ ìyá wa. Naam, eléyìí ni ntí a fẹ́ fi àsìkò yìí ṣe, kí Ọlọ́run bá kí ó rọ̀ wá ní ọ̀rọ̀ ikhlas, kí ó ṣe àfọmọ́ àníyàn wa, kí ó gba lílọ bíbọ̀ wa nípa ẹ̀sìn, kó gba lẹ́sìn fún wa. Naam. Wa aleykum salaam wa.
Ìbéèrè tèmi náà ni a fẹ́ àkúnlẹ́rẹ́ àlàyé lórí àwọn tòwídìí mẹ́tẹ̀ẹ̀ta, tawhid uluhiyya wa rububiyya wa asma wa sifat. A fẹ́ àkúnlẹ́rẹ́ àlàyé lórí ẹ̀.
Naam, ohun tí àlàyé ti síwájú nípa wọn nínú àwọn tawhidu méjèèjì náà ni al-asma wa sifat, tawhidu al-asma wa sifat àti tawhid ar-rububiyya. Tawhid al-uluhiyya, àfọwọ́nìtìrà àti mẹ́nu bà díẹ̀, ó ti ṣe bí ọ̀rọ̀ ìtẹ̀síwájú nípa rẹ̀ nígbà tí ń sọ̀rọ̀ ní abẹ́ tawhid ar-rububiyya. Ìṣe Ọlọ́run láàṣọ nípa àwọn orúkọ rẹ̀ àtàwọn ìròyìn rẹ̀, òun náà ni ntí àwọn olùmọ̀ pè ní tawhidul asma wa sifat. A lè yá orúkọ Ọlọ́run ọba jẹ́ lópin gbàtà bá ti fi ìjẹ́ ẹrú tì sí orúkọ náà. Ló bá jẹ́ sí pé haramu ni ká mú orúkọ tí kìí ṣe orúkọ Ọlọ́run ká wá fi ìjẹ́ ẹrú tì sí orúkọ náà. Eré àti máa ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbẹ́ lómi yóò kàn rí orúkọ kan tó dùn pé dáadáa, yóò kàn lẹ Abdul mọ́ ni. Ó dàbí pé àti witness bíi bẹ́ẹ̀ níbi bí ìkómọ bíi méjì kan rí tí àwọn bàbá ọlọ́mọ yìí wọ́n ní bùkátà sí àti change orúkọ ọmọ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, torí pé orúkọ tí ì sí orúkọ Ọlọ́run, ẹ lè fi kíni, ẹ lè fi ìjẹ́ ẹrú tì sí orúkọ yẹn. Bákan náà, èèyàn lè jẹ́ orúkọ yẹn láì jẹ́ sí pé ó fi jíjẹ́ ẹrú Ọlọ́run ọba tó lórúkọ náà tì sí. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ sí pé èèyàn lè fi ìjẹ́ ẹrú tì sí orúkọ mi, bẹ́ẹ̀ náà làwọn orúkọ Ọlọ́run èèyàn lè jẹ́, èèyàn lè máa jẹ́ Ar-Rahman ní ìsìlápẹ̀júwe, àbí kí èèyàn máa jẹ́ Allah, àbí kí èèyàn máa jẹ́ Al-Ghani. Àfi kí a fi gbogbo àwọn orúkọ wọn wọ̀nyí, a gbọ́dọ̀ ṣe Ọlọ́run ọba láàṣọ nípa wọn. Bákan náà làwọn àròyìn, gbogbo orúkọ kọ̀ọ̀kan òun náà ló ní ròyìn. Eré ni àkídà ahlus sunna wal jamaa, orúkọ kọ̀ọ̀kan òun náà ló ní ròyìn. Albasir, ọba tí rí, rírí Ọlọ́run ọba ó yàtọ̀ sí rírí tiwa. As-sami', ọba tí gbọ́. Ìròyìn orúkọ ni, ṣùgbọ́n látara orúkọ yẹn ìròyìn ó ṣe kíni, ìròyìn ó jáde. Lọ́dọ̀ àwọn ahlus sunna wal jamaa, àwọn ìròyìn tó tàtàrà orúkọ jáde a gbọ́dọ̀ fi wọ́n rinlẹ̀. Inú tó bá tà fi ń pààrà eléyìí ni wípé ń bẹ́nu àwọn èèyàn kan tó jẹ́ sí pé àwọn fi orúkọ rinlẹ̀, wọ́n lé ìròyìn jìnnà. Kí ló fà á? Wọ́n ní a gbọ́dọ̀ ròyìn Ọlọ́run ọba pé pẹ̀lú pé ń ríran, wọ́n là gbọ́dọ̀ ròyìn rẹ̀ pẹ̀lú pé ń gbọ́rọ̀, wọ́n là gbọ́dọ̀ ròyìn rẹ̀ pẹ̀lú pé ó ń sọ̀rọ̀.
Wọ́n ní a ò gbọ́dọ̀ ròyìn rẹ̀ pẹ̀lú pé ó ń gbèrò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn ìròyìn tí Ọlọ́run bá fi tì sọ́dọ̀ ara rẹ̀. Tẹ́ bá wá wò ẹ wá rí i pé àwọn orúkọ yẹn kò wá ní sí ìtumọ̀ fún wa. Ẹ padà wá rí i pé kò ní sí ìtumọ̀ fún wa. Tẹ́ bá wá wò ẹ padà wá rí i pé Ọlọ́run ọba táwọn tí wọ́n ń lérò yẹn, Ọlọ́run ọba jìnnà, Ọlọ́run ọba tí wọ́n láwọn ń jọ́sìn fún, ọba tí kò ní ròyìn kankan ni. Lábẹ́ ilé fata fi sọ nígbà tá à ń ṣàlàyé lábẹ́ ilé wípé kí ọmọ èèyàn gan wo ara rẹ̀, tí wọ́n bá ní kí èèyàn kọ̀ọ̀kan nínú wa kó jókòó kó ròyìn ara rẹ̀, ẹ rí i pé tó bá jókòó tó bá ronú jinlẹ̀ dáadáa, kò ní sáláì rí nǹkan bí ìròyìn bí 12 yọ jáde nípa ara rẹ̀. Ẹlòmíì lè ní òun á máa tètè bínú, ẹlòmíì lè ní òun sùúrù, òun ní sùúrù púpọ̀, ẹlòmíì lè ní òun láhùn, ẹlòmíì lè ní òun kálukú láwọn àròyìn. Gbogbo wa bá a ṣe wà yìí láwọn àròyìn tí ń bẹ lára wa, à ń rìnà, à ń gbọ́rọ̀, à ń rìn, à máa ń gbèrò láti ṣe nǹkan, à ń sọ̀rọ̀, à ń rẹ́rìn-ín, à ń bínú, inú wa máa ń dùn, àwa nu àwa lọ́lọ́run tó dá wa kò ní ròyìn kankan lórí òṣùwọ̀n làákà ìgàn kò bá mu. Ọlọ́run ọba tó dá wa ó níròyìn, iná ló fi dá wa nírú ẹ̀dá tó pé tá a ríra wa yìí. Nínú àwọn àròyìn rẹ̀ náà ni alkamal, ọba tó pé tí kò sí ẹ̀dínkù kankan lára rẹ̀. Tá bá fi pípé tì sọ́dọ̀ nǹkan kan, ṣé tún wá bá làákà ìmú kó wá jẹ́ sí pé n tó pé yẹn kò ní ròyìn kankan? N tí ò bá ní ròyìn kankan ní pàápín ọ̀rọ̀, ẹ padà wá rí i pé ọba tí ò ṣe kíni, ọba tí ò sí tàbí gbọ́rọ̀ gidi ńlọrọ̀ ó padà wá já sí nígbà tá a bá ti lé àwọn ìròyìn Ọlọ́run ọba jìnnà. Nítorí ìdí eléyìí, àwọn orúkọ yẹn ní gbogbo wa tá a bá ti ń gbọ́ wọn, gbogbo wa tá a bá ti ń kà wọ́n, nínú àwọn àǹfààní tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni wípé ká máa ronú sí àwọn ìròyìn wọn. Tá bá ka Albasir lápèjúwe, ká máa rántí pé kò síbi tá a lè sá pamọ́ sí tọ́lọ́run ò rí wa. Eléyìí wá ṣokùnfà ká máa tijú Ọlọ́run ní gbogbo àyè tá a bá wà. As-Sami' tá a bá fẹ́ sọ̀rọ̀, ká máa rántí pé kò sí bá a ṣe sọ̀rọ̀ náà tá a wí múyẹ́, tá a wí pamọ́, àbáwí sókè, àbáwí ní kọ̀rọ̀, àbáwí ní gbangba, tọ́lọ́run ò gbọ́ wa. Yóò mú ká máa tijú Ọlọ́run ká tó sọ̀rọ̀. Tá a bá rántí pé Ọlọ́run ọba Al-Qahhar, ọba olùborí. Tá a bá rántí pé Ọlọ́run ọba Ar-Rahman, ọba tí kẹ́ rẹ̀ kárí gbogbo nǹkan. Tá a bá rántí pé Ọlọ́run ọba Ar-Rahim, ọba tí ó dá àwọn mùmìnì, tí ó dá wọn kẹ́. Al-Ghafur, ọba alámòjúkúrò. Gbogbo àwọn eléyìí yóò máa mú ká nífẹ̀ẹ́ Ọlọ́run, yóò sì máa ní ká máa rí kan àwọn ìròyìn yìí látọ̀dọ̀ Ọlọ́run ọba. Wọ́n ní arákùnrin kan, wọ́n ló bi ọ̀kan nínú àwọn sàábé léèrè, wọ́n ló bi léèrè pé tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, ta ni ó ṣèṣirò fún wa? Ṣe wọn pé anabi Muhammad sallallahu alayhi wa sallam nínú ẹgbàá ọ̀rọ̀ kan, wọ́n ní man nuqisha al-hisab faqad halak. Gbogbo ẹnikẹ́ni tí ó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, tí wọ́n bá wo sẹ́ẹ̀ rẹ̀ fínífíní, igbó ó yẹ tú kalẹ̀ ká máa yọ lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n ní enítọ̀hún ti parun, kọ́lọ̀ kó má jẹ́ àparun. Ẹ̀yin náà ẹ jẹ́ kó ní kálukú wa kó díjú, kó imagine pé tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, gbogbo èyí tó kéré àti èyí tó tóbi. Wọ́n ní ma li hadha alkitabi la yughadiru saghiratan wala kabiratan illa ahsaha. Àwọn tí wọ́n sábò sílẹ̀ mi ara wọn tí wọ́n máa wí nù pé irú tíra wo lélẹ́yìí, kò sí àtàwọn kéékèèké yìí náà tá a fojú di wọ́n tún kọ́ sínú rẹ̀. Anabi sàlẹ̀ wa ní gbogbo ẹnikẹ́ni tá a bá ṣèṣirò iṣẹ́ fínífíní fún nítorí kò sẹ́ni tá a ṣèṣirò iṣẹ́ rẹ̀ fínífíní tí ò ní parun. Wọ́n ní arákùnrin wa bí ọ̀kan náà àwọn sábẹ́ léèrè pé tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, ta ni ó ṣèṣirò fún wa ná? Àwọn ọmọ èèyàn, ta ni ó ṣèṣirò fún wa? Wọ́n ní sàábí dá lóhùn pé Ọlọ́run ni ó ṣèṣirò. Wọ́n ní ọ́fíìsì pé wa rabbil Ka'ba, wa rabbil Ka'ba qad najawna. Ó ní mo fi Ọlọ́run wa búra, tó bá jẹ́ pé Ọlọ́run ni ó bá ṣèṣirò fún wa, àti bọ́ nínú ìyà Ọlọ́run. Kí ló ṣokùnfà eléyìí? Ìpè èròǹgbà ìkẹ́ Ọlọ́run, pé Ọlọ́run tèmi mọ̀ Tí mo mọ̀, ọba tí kẹrẹ rọ kiri ká gbogbo nǹkan ni, ọba tí kẹrẹ gbáyé ni, ọba tí ìkẹ́ rẹ̀ tó kó bo gbogbo àṣìṣe mi kó sì fi mí sàlì Jánnà ni. Ẹni tó mọ Ọlọ́run nù, ẹni tó bá gbàgbọ́ yé tara ń pè lọ́lọ́run, kì í ṣe ẹni tí yóò wòra rẹ̀ sùn sí ẹni tá Ṣètánì ti sìn, ó ti sìn dé òpin ọ̀nà, ó ti wá padà lẹ́yìn rẹ̀. Mùsùlùmí tí yóò wòra rẹ̀ tí ó ní ibi tó ń sẹ́ lọ́hùn dé yìí, kò sẹ́ nídìí kóun ṣẹ̀ṣẹ̀ tó lọ́ máa tọrọ àforíjì kan mọ́, òun ti ṣèdájọ́ fúrí ara òun pé inú náà lòun lọ. Eléyìí òun sì àkọ́kọ́ máa ti ń jẹ́ Ọlọ́run náà, torí pé bó tilẹ̀ wù kí wọ́n ẹsẹ̀ ọmọ èèyàn kó pọ̀ tó, Ọlọ́run ọba ṣetán láti ṣe kíni, Ọlọ́run ọba ṣetán láti gbẹ ẹrú náà padà, tẹ́rú náà bá ṣetán láti ronú pìwàdà. Ẹ̀rí ìròyìn arákùnrin yẹn, èyí tí ìbẹ̀rù Ọlọ́run mú kí ó sọ fáwọn ọmọ rẹ̀ wípé tóun bá kú, ó ní tóun bá kú kí wọ́n má sìnkú òun o, ó ní kí wọ́n sun òun níná. Tóun bá sun òun níná tán, tóun jóná tán, tóun di eérú, ó ní kí wọ́n kó ìdajì òun, fanthuruha fil barri wan nisfu al-akhar fil bahr. Ó ní ìdajì eérú yẹn, ó ní kí wọ́n fọ́n sórí ilẹ̀, ìdajì kí wọ́n lọ fọ́n sórí òkun. Nínú òròrí rẹ̀ kí Ọlọ́run má bàa ṣe kíni, kó má bàa jí òun padà. Wọ́n ní gbàrà tó kú tán, wọ́n ní kó tó kú ó pè àwọn ọmọ rẹ̀ jọ, ó ní tí wọ́n bá bi yín léèrè nípa mi, kílẹ̀ sọ nípa mi? Wọ́n ní ìrẹ̀ bàbá wa, ìrẹ̀ ni bàbá tó fi lóore jù lọ tọ́lọ́run fi kẹ́ wa. Ó ní ó dá ẹ jẹ́ ń sọ òdodo fún yín ẹ̀yin ọmọ mi o, ìǹṣeṣẹ́ oore kan rí láyé. Nítorí ìdí eléyìí, nǹkan ẹ̀ ọ̀kan mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi. Tí mo bá kú, ẹ sun òkú mi, eruku yẹn ẹ fàdàjì sórí èpẹ̀, ẹ fàdàjì sí orí òkun. Wọ́n rò pé tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ Ọlọ́run ní jí òun dìde. Wọ́n ní gbàrà tí wọ́n ṣe bẹ́ẹ̀ tán lọ́lọ́run bá dá padà. Ṣé ọba tó pilẹ̀ ìṣẹ̀dá ẹni dídá padà yóò wà ní lára? Ṣé ìpìlẹ̀ ló le ju ìta àti pilẹ̀ rẹ̀ tó jẹ́ pé àwọn la pilẹ̀ rẹ̀? Ṣé ìpìlẹ̀ yẹn ló le ju ká dá padà lọ ni àbí dídá padà ló le ju ká pilẹ̀ rẹ̀ lọ? Kò ní Ọlọ́run la, Ọlọ́run bá dá padà. Ọlọ́run ní kí ló mú ọ tó fi ṣeré? Ó ní khawfan minka ya Rabb. Ó ní ìbẹ̀rù rẹ ni, ìbẹ̀rù rẹ Ọlọ́run ọba ló mú mi ṣeré, ìbẹ̀rù ìyà rẹ Ọlọ́run ọba. Ọlọ́run ọba ní nítorí ìbẹ̀rù mi tó níyẹn mo ti ṣàmójúkúrò fún ọ. Èló fà gbogbo àwọn orúkọ tá a rí wọn wọ̀nyí, kì í ṣe pé wọ́n kàn wá ń bẹ̀ nítorí ká lè máa pààrà wọn, kì í ṣe pé wọ́n kàn wá ń bẹ̀ nítorí kí a lè máa kà wọ́n àbí káwọn ọmọ máa há wọn nílé kéwú, nítorí ká lè máa kítùmọ̀ wọn kó lè máa ní ìlapa nínú sẹ̀mí wa, kó máa ní ìlapa nínú lílọ bíbọ̀ wa. So lábẹ́ ẹbẹ̀ yẹn, orúkọ àti ìròyìn tọ́lọ́run bá fi ròyìn ara rẹ̀ ní gẹ́gẹ́ bó ṣe fi ròyìn ara rẹ̀, láì máa fi Ọlọ́run ọba wé àwọn ẹ̀dá tó dá, a gbọ́dọ̀ fi rinlẹ̀ fún Ọlọ́run ọba bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ní arububiyya. Lábẹ́ rububiyya, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti kọlu ẹbọ lábẹ́ rububiyya, lábẹ́ pé à ń ṣiṣẹ́, iṣẹ́ ò wá dáadáa mọ́, èyí tá a fi lọ pọ̀ Ọlọ́run, elébi kan tẹ́bi ń pa iná ló fà tó bá ti rí ọ pé Ọlọ́run mú ọ wá, yóò jẹ ọ. Sákòókò lọ wọ ẹran adìẹ wa náà, bóyá ti tó sùn 6 tí ò tí ì rẹ ẹran adìẹ, ebi ń pò òun náà. Bí wọ́n ṣe ń wá kóró yẹn bẹ́ẹ̀ lòun náà ń ṣe kíni, ṣọ́ọ̀bù tiẹ̀ náà nù. Èyí tí yóò fi pe Ọlọ́run wọn lọ́kàn nínú àwọn ẹni ìsíwájú rere, ó ní bùkátà sí nǹkan kan láti fi gbọ́ bùkátà rẹ̀. Wọ́n ló wá lọ sọ́dọ̀ ọmọ ìyá rẹ̀ kan nínú àwọn tọ́lọ́run ọba bùkún. Wọ́n nígbà tó wá délé, wọ́n wá sọ fún un pé olówó yẹn ń bẹ mọ́sálásí. Wọ́n sọ fún un lé pé mọ́sálásí làlájì wà. Nígbà tó dé mọ́sálásí, ó bá làájì mọ́sálásí lásìkò tí èsì àsìkò oorun, tàlájì ń rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ̀. Wọ́n ló wá wò pé à, èmi wá bá òun sì ń lọ bàtà ni ń lọ bọ́lọ̀ pẹ̀lú à Kò sẹ́ni kankan tó ní mọ̀nọ́pólì pípé Ọlọ́run. Èmi náà ò bọ́ ọmọ, èmi náà lọ bọ́lọ̀. Wa ana inda dhanni abdi bi. In tó o bá ń rò nípa Ọlọ́run ọba rẹ, ibẹ̀ náà ló bá. Àdéhùn Ọlọ́run ni. Ibn Mas'ud radiyallahu ta'ala anhu, ó ní wàláhì, ẹrú kan ò ro nǹkan kan nípa Ọlọ́run ọba àyàfi kó jẹ́ sí pé ibẹ̀ ló bá. Eléyìí ló wá jẹ́ sí pé yẹ kí èròǹgbà wa nípa Ọlọ́run ọba kó dáa. Ar-rububiyya, ìjẹ́ Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo Ọlọ́run nínú àwọn aṣẹ́ rẹ̀, ṣíṣẹ̀dá ni, rírọni lọ́rọ̀ ni, dídẹ̀dáwò ni, gbígbẹ́ ẹ̀mí ẹ̀dá ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn iṣẹ́ tó jẹ́ sí pé Ọlọ́run ọba nìkan ní í ṣe é. A gbọ́dọ̀ ṣe Ọlọ́run ọba láàṣọ nípa àwọn iṣẹ́ ìyá ò gbọ́dọ̀ fi ti sọ́dọ̀ ẹlòmíì tó yàtọ̀ sọ́lọ̀. Tawhidu ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni tawhid al-uluhiyya, èyí tí ẹ̀fọ́ sí wẹ́wẹ́ àlàyé yóò padà wá wáyé nípa rẹ̀. Òun náà ni tawhidu tó ní láti ṣe pẹ̀lú ṣíṣe Ọlọ́run ọba láàṣọ nípa àjọsìn. Atẹ́gùn tá à ń mí, Ọlọ́run ọba ló ní. Irúgbìn, omi tó ń sọ láti sánmà tó Ọlọ́run ọba ni. Ọlọ́run kún fàyà kúnnù, Ọlọ́run ló ní kí ó máa mú irúgbìn tá à ń jẹ kó máa mú jáde. Àwọn èso tá a fi ń ṣẹ̀mí ló ní kó máa mú jáde. Àwa fúnra wa, Ọlọ́run ló ṣẹ̀dá wa, ló ní ká máa bẹ. Tásìkò tó wù bá tó pé á kú lórí ilẹ̀, yóò mú wa kú. Òun ló ní wá. Nítorí pé òun ló ní wá yìí ló fi jẹ́ sí pé òun nìkan ló tọ́ sí ká jọ́sìn fún. Tawhid al-uluhiyya ay al-ubudiyya, ìjọsìn fún Ọlọ́run ọba. Ìjọsìn fún Ọlọ́run ọba yìí, ikhlas ó gbọ́dọ̀ wà nínú rẹ̀. Yẹn lè máa kírun kó má ní ikhlas. Mélòó mélòó tó jẹ́ sí pé, mélòó mélòó ní ẹni tí ń kírun tó jẹ́ sí pé tọ́ in tó pamọ́ ó hàn sọ́rọ̀. Ẹlòmíì ti ṣe májẹ̀mú pẹ̀lú àwọn nǹkan kí nǹkan. Ẹlòmíì, àwọn ọmọ ìyá kan, Dr. Rasheed Abdulghani, kọ́nà ọba kí ó bá wa sọ àfáà náà, wọ́n ń sọ̀rọ̀ nípa ọmọ ìyá kan tí wọ́n ní ó rí àwọn ọ̀rẹ́ rẹ̀, ó rí pé àwọn ẹgbẹ́ làwọn èyí tí ń rówó, ibo ni wọ́n ti ń rówó tí wọ́n ń gun ọkọ̀ ńláńlá, tí wọ́n ń wọ àwọn aṣọ tó dáa. Wọ́n ló bá lọ bá wọn pé àjọ ń ṣọ̀rẹ́ pẹ̀lú yín, ẹ sì ń gbádùn, ẹ ń rówó, ẹ sì wá wò mí sẹ́ẹ̀kan, ẹ sì rìn mí náà lọ́wọ́. Wọ́n ní wọ́n bá sọ fún pé sọ̀rọ̀ owó tó rí yìí kò dá wa lójú ni pé n tá a ṣe tá a fi rówó, ìwọ náà ò lè ṣe o. Ń bẹ́ nu wọn ẹni jẹ́ pé mọ́jẹ̀mú tiẹ̀ ni pé òní máa kírun àyílà. Ẹlòmíì lè jẹ́ pé òun magiribu ni gbogbo òrun ní òkì, ṣùgbọ́n kò sí magiribu ń bẹ̀. Ẹlòmíì gbogbo òrun ní òkì, kò sí ìṣá yìí ń bẹ̀. Gbogbo òrun ní òkì, ṣùgbọ́n àyílà àtàlásàrì kò gbọdọ̀ kí pẹ̀lú àlùwàlá, nítorí pé àwọn wá kíni ilé ayé. Sẹ́yìn kírun? Kò kírun, kò kú bí ó ṣe pàdé Ọlọ́run. Tó bá kólé ayé náà jọ tán, bó tilẹ̀ wù kó pẹ́ nínú ẹ̀ tó, ṣe bó padà lọ bọ́lọ́run náà ni? Ṣe rí pé kò bá làákà ìgànmọ́ Ọlọ́run tó padà lọ jábọ̀ fún Ọlọ́run tó jẹ́ sí pé kò sẹ́ni kankan tó lè gbọ́ọ́lẹ̀ lọ́wọ́ rẹ̀. Tawhid al-uluhiyya, ìjọsìn fún Ọlọ́run ọba nínú ẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ọba ṣe ní ká jọ́sìn fún. Èyí lè ní ikhlas, àníyàn rẹ̀ lè da, ṣùgbọ́n kó wó sòsò kó dá nǹkan kan lẹ̀ tí ò sí inú ẹ̀sìn. Ikhlas rẹ̀ lásán kò sọ sẹ́yìn di kíni, kò sọ di dáadáa. Àbí kó jẹ́ sí pé iṣẹ́ tí èèyàn ń ṣe, iṣẹ́ tí Ọlọ́run ọba ní ká ṣe nú ẹ̀sìn ni, ṣùgbọ́n kò sí kíni ń bẹ̀, kò sí ikhlas ń bẹ̀. Bóyá ṣe nítorí ká lè gbajúmọ̀, bóyá ṣe nítorí kó wọ́n lè yìn wá, bóyá ṣe nítorí ká lè rówó. Lápèjúwe, hadithi kan tí Abu Hurairah radiyallahu ta'ala anhu tó gbà wá, wọ́n ní Abu Hurairah nígbà tó fẹ́ al-Imam al-Hakim nínú al-Mustadrak, wọ́n ní Abu Hurairah radiyallahu ta'ala anhu nígbà tí arákùnrin kan sọ fún wípé kó fún òun ní ìròyìn nípa ọ̀rọ̀ kan tó gbọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam.
Nínú masalasi Madina. Wọ́n lọ wá sọ fún arákùnrin náà pé òjíṣẹ́ Ọlọ́run bá sọ hadithi kan fún mi nínú masalasi yìí. Tó bá ti wá fẹ́ sọ hadithi náà, níbi tádìsí náà lágbára dé lára Abu Hurairah tó sì balẹ̀rù dé, tó bá ti fẹ́ sọ hadithi náà yóò dákú. Tó bá tún dìde, tó bá tún sọ fárákùnrin náà pé òjíṣẹ́ Ọlọ́run bá sọ hadithi kan fún mi nínú masalasi yìí, hadithi náà ni pé yóò tún dákú. Ó dákú lẹ̀ lóye mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kó tẹ̀lé sọ hadithi náà. Hadithi wo ni? Hadithi awwalu man tusa'aru bihimu an-naru thalath. Àwọn ìran mẹ́ta àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ wọná, kìí ṣe àwọn olè ni, kìí ṣe àwọn onízìnà, kìí ṣe àwọn ọ̀mùtí, àwọn tí wọ́n ṣiṣẹ́ dáadáa ni. Ṣùgbọ́n ṣẹ́ dáadáa wọn, wọn ò ṣe nítorí Ọlọ́run, wọn ò fi wójú rere Ọlọ́run. Alákọ̀ọ́kọ́ wọn náà ni qari ul-Qur'an, olùka Qur'an. Lábẹ́ olùka Qur'an yìí, àwọn olùmọ̀ kó gbogbo tí ń jẹ́ àfà sínú rẹ̀, gbogbo tí ń jẹ́ olùmọ̀ pátá. Wọ́n ní tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alqiyama, Ọlọ́run bó ní mo ṣe orí fún ọ, mo fún ọ ní Qur'an. Kì í ṣe gbogbo èèyàn lọ́rùn ọba fún lẹ́bùn kó mọ Qur'an ká, kì í ṣe gbogbo èèyàn lọ́rùn ọba fún lẹ́bùn kó ha Qur'an. Mo fún ọ ní Qur'an, kí ló fi ṣe? Ó ní bẹ́ẹ̀ ni, ìrì Ọlọ́run ọba fún mi ní Qur'an, ẹ̀bùn tó fún mi yìí, èmi náà fi jagun sójú ọ̀nà rẹ ni, èmi náà kọ́ àwọn èèyàn ní Qur'an nítorí kí n lè rójú rere rẹ. Naam, wọ́n ní Ọlọ́run ọba sọ fún pé kadhabt, Ọlọ́run ní irọ́ ló pa. Sẹ́mi pé inna Allaha alimun bi dhati, àlìfín kankan pamọ́ fọlọ́. Ọlọ́run ọba máa kí ni bẹ́ẹ̀ nù gbáyà wa. Ọlọ́run ọba ní irọ́ ló pa. Ó ka Qur'an li yuqalu anka qari, kí wọ́n lè sọ pé masha Allah, tí lágbájá bá ń ka Qur'an, subhanallah, torí bẹ́ẹ̀ ló fi ka káwọn èèyàn lè yàn kì masha Allah, àfáwọn ìmọ̀ pọ̀, torí bẹ́ẹ̀ iná ló fi ń kọ́ àwọn èèyàn nímà, nítorí kó lè gbajúmọ̀ káwọn èèyàn lè yàn ọ́, iná ló fi ṣe. Torí náà kì í ṣe nítorí mi, in tó torí ẹ̀ ṣe yẹn ó ti gbà látàyé. Ọlọ́run pàṣẹ pé káwọn màláíkà dojú èdè lè fún ọwọ́ Ọlọ́run náà, kọ́lọ́n kó sọ wa. Ẹ̀rí pé iṣẹ́ dáadáa ló ṣe, ṣùgbọ́n kò sí kíni, kò sí ikhlas. Ọlọ́run ọba sì ní gbogbo ẹnikẹ́ni man amila amalan ashraka ma'iya ghayri taraktuhu wa shirka. Gbogbo ẹnikẹ́ni tó bá ṣiṣẹ́ kan tó wá rò pọ̀ mọ́ nínú iṣẹ́ náà orogún tó yá orogún fún Ọlọ́run ọba, Ọlọ́run ọba ni màá fi òun àti ẹbọ rẹ̀ sílẹ̀. Ọlọ́run ọba pàṣẹ pé kó wọ Ọlọ́run náà. Ẹlẹ́ẹ̀kejì òun náà lẹni ṣùjá, ẹni tó jẹ́ sí pé ó jagun akínní, ó jagun sójú ọ̀nà Ọlọ́run ọba débi pé wọ́n pa sójú ogun náà. Àwọn èèyàn sọ pé masha Allah shahid, Ọlọ́run ọba fún lágbájá ní shahada, ó kú sójú ogun. Tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alqiyama, Ọlọ́run ọba ni mo ṣe ọ ní akin, mo fún ọ lágbára, yóò ní bẹ́ẹ̀ ni mo fi jagun sójú ọ̀nà rẹ ni. Ọlọ́run ọba ní rárá, kì í ṣe nítorí tèmi, nítorí káwọn ẹni sọ pé ṣùjá lágbájá akínní kì í bẹ̀rù. Àwọn yẹn sì ti wí, torí náà ó ti gbẹ̀san rẹ látàrí ò lẹ́sàn kankan bí lónìí. Ọlọ́run ọba pàṣẹ wọn dájú ẹ̀ délé wọn wọ̀ lọ́nu náà. Ẹlẹ́ẹ̀kẹta, al-munfiqu fi sabilillah, náwó náwó sójú ọ̀nà Ọlọ́run. A máa náwó sójú ọ̀nà Ọlọ́run, mọ́sálásí, ọmọ òrukàn, àwọn aláìní, a máa ṣàánú. Ṣùgbọ́n nítorí kíni? Ọlọ́run bá ní mo rọ̀ ọ́ lọ́rọ̀, yóò ní bẹ́ẹ̀ ni ìrẹ́ Ọlọ́run bá ọ̀rọ̀ tó rọ̀ mí yẹ mo fi ran àwọn èèyàn lọ́wọ́ ni, nítorí kí n lè rójú ojú àánú rẹ̀. Ọlọ́run bá ní kì í ṣe bẹ́ẹ̀. Kadhabt, irọ́ ló pa. Ó ṣe nítorí káwọn èèyàn lè sọ pé masha Allah lágbájá, tọrọ bá kankan náwó sójú ẹ̀sìn Ọlọ́run, ń gbìyànjú, torí bẹ́ẹ̀ ló ṣe ṣe, àwọn èèyàn sì ti wí, torí náà ò lẹ́sàn kankan lọ́dọ̀ wa lónìí. Ọlọ́run bó pàṣẹ kún owó ẹni náà lọ. Ẹ̀rí pé àdìsí náà ó tó kéèyàn dákú, ó tó kú dẹ́rù bàyà. Kí ló fà á? Torí pé tawhid uluhiyya, ìṣe Ọlọ́run ọba aláàṣọ nínú ìjọsìn kò sí ń bẹ̀, tòun ti pé àwọn nínú àwọn iṣẹ́ tó fi dára jùlọ ìníṣẹ́ táwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta yìí ṣe, wọ́n láwọn ni wọ́n kọ́kọ́ wọnú jahannama kí kèfèrí gan kó tó wọ̀ bẹ̀. Kọ́lọ̀ kó sọ wa. Nítorí ìdí eléyìí, kí Ọlọ́run ọba kí ó má ṣàìrọ̀ gbogbo wa ní ọ̀rọ̀ ikhlas. Ìbéèrè tí àáfàá ṣe, ó ti jẹ́ gbogbo àsìkò wa tán. Naam, ohun tí a gbọ́ kọ́lọ́run ọba kí ó jẹ́ kí ó ṣe wá láǹfààní. Ètò kù díẹ̀ káàtó nínú tí a sọ, kí Ọlọ́run ọba kí ó ṣe àmójúkúrò fún gbogbo wa. A ó fi jókòó náà ti báyìí bi idhnillahi tabaraka wa ta'ala. Ọ̀rọ̀ ẹ jẹ́ ká pèrún, èyí tá a bá pèrún inshallah. Amin. Amin ya Allah, iyyakum. Amin ya Allah. Amin. Amin. Amin ya Allah.
Ìbéèrè mi ni pé àyà kan bẹ nínú Al-Qur'an tó jẹ́ pé mo lè rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà mi sábà lò.
Naam.
Àbáwọn lè mọ́ tí wọ́n kí sóra tàbí tí wọ́n kí Fatiha tàbí kí sóra. So mo wá fẹ́ sí ìbéèrè pé sí àyà yẹn kò yẹ kí wọ́n máa kí ẹ̀gbọ́n ní àyà tó náà fi sẹ́bi lé Abu Lahab, tàbí àdá Abi Lahab. Mo ṣàkíyèsí pé èmi sábà gbọ́ fún àpọ̀ ọmọ kí lẹ́yìn ìgbà tí wọ́n ké sóra Fatiha tí wọ́n ṣé kò ní ipa mo fẹ́ kẹ́
Naam. Naam. Kò sí ìyàtọ̀ láàrin àwọn suwar tí wọ́n wà nínú Quran. So àfi bí ẹ ṣe wí yìí pé ẹ wòye sí pé bí pé wọ́n kà, ṣùgbọ́n ala kulli hal kò sí ẹ̀kọ́ kankan tó ní àgbọ̀dọ̀ ṣe kínni, àgbọ̀dọ̀ ká nínú ọ̀run. Kódà gan a lè fi ṣàdúà, torí pé Qur'ani ni ọ̀rọ̀ Ọlọ́run ni. Sọyẹ́nsìn ó dáa, tabbati yada àti nínú rẹ̀ àti súratu Tawba, èwo ló lágbára jura wọn lọ? Súratu Tawba àṣẹ ní ṣe bí a'udhu billahi nìkan kan láti ká tó kà Súratu Tawba, so a sì ń kà nínú ọ̀run. So nítorí ìdílé kò sí ẹ̀kọ́ kankan tó ní àgbọ̀dọ̀ súrà kan bẹ tá a lè kà àbí súrà kan bẹ tá a gbọ́dọ̀ ṣe kíni, tá a gbọ́dọ̀ kà. So gbogbo àwọn súrà yẹn pátá, gbogbo wọn la lè ṣe kíni, la lè kà nínú ìrun. Mi ò dẹ̀ rò pé ìmáàmù kan bẹ tó jẹ́ sí pé yóò máa sá fún àti ka súrà yẹn torí pé wọ́n fi sẹ́bi lé Abu Lahab. Béèyàn tán pẹ̀lú Abu Lahab gan kò rọ́gbọ́n dá sí nítorí pé òfin ìdájọ́ Ọlọ́run ọba ni. Wallahu ta'ala alam. Naam.
Assalamu alaikum. Assalamu alaikum.
Wa alaikum salaam tó lọ.
Ẹ dákun, mo nílò àlàyé lórí ìṣesí kan, àwọn ìṣesí kan tí púpọ̀ nínú àwa kan tá a pera wa ní Mùsùlùmí tó jẹ́ pé à ń wù ní ìwà lórí pé kíkọ́ ìkọ́ṣe àwọn kèfèrí. Àlàyé tó wà ní abẹ́ ni pé ó bẹ̀rẹ̀ látòrí pé níbi tí mo mọ́sálásí kan wà nínú Kẹfì. Àkọ́kọ́ rí àwọn àfáà kan tí wọ́n wá sí mọ́sálásí. Wọ́n wá ní àwọn ẹgbẹ́ Ìsìláàmù kan, ọmọ ìyá wa kan fẹ́ lọ ṣe wáàzí iṣẹ́ Ọlọ́run níbi kan. Wọ́n wá nílò owó bíi 150,000. Wọ́n fẹ́ fi ṣe à ń san accommodation àwọn àfáà àti oúnjẹ jíjẹ wọn níbi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn.
Naam.
So kíní máa wá ní pé wọ́n máa pín owó yẹn sí mọ́sálásí pé ilé ní yìí yóò san, èyí ilẹ̀ ní yóò san. Ó wá di often and often and often. Ó wá tó bá wọn gbà kí ló dé tó fi jẹ́ pé dandan ni pé téèyàn bá fẹ́ tó bá fẹ́ lọ ṣe, mo rò pé téèyàn bá fẹ́ lọ ṣiṣẹ́ àdínì voluntarily ni, kò yẹ kó jẹ́ pé àwa kan nípa lórí àwọn mọ́sálásí pé dandan dandan ẹ gbọ́dọ̀ dá ilé. Ẹnì kan sọ pé àfàkùn wa ṣe wáàzì kan ní pé àwa mùsùlùmí àmórí tí Ọlọ́run ṣe fún wa, wípé púpọ̀ nínú wa kàn jókòó à ń jèrè Ìsìláàmù ni àwọn tó ti ṣiṣẹ́ Ìsìláàmù ti pẹ́, wọ́n kàn ṣe àwọn jìyà, àwa fẹ́ máa jọrọ ẹ̀. Débi pé wọ́n wá sọ pé wọ́n sọ pé tẹ bá dé ilé Kírísítẹ́nì, àwọn Kírísítẹ́nì, pé tẹ bá rí ṣọ́ọ̀ṣì wọn ńlá báyìí, ẹ wà rí ilé ńlá fún pásítọ̀ wọn, ó lóye tó ń sọ fún pásítọ̀ wọn lóṣù, ó ní ìgbà ṣe gba wọ́n ṣàgbégbé gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀.
Imam.
Nítorí náà àwa mùsùlùmí a gbọ́dọ̀ máa ṣe orúkọ bẹ́ẹ̀. Wọ́n wá kàn nípa débi pé ọjọ́ kan wà tó wá gbé owó kan wá pé kán sọ ní mọ́sálásí, Ọlọ́run wá fún wa dá. Wọ́n wá pé meeting, wọ́n wá pé tọ̀ àwa dá committee sílẹ̀ mọ́sálásí yìí o, gbogbo yín pátápátá dúró lè ẹ fẹ́ ẹ̀kọ́, ẹ gbọ́dọ̀ máa sọ ẹ mọ̀ san ní oṣooṣù tí oṣù bá ti parí, ẹ gbọ́dọ̀ máa dá oye báyìí báyìí báyìí. So kí ni ẹ wá gẹ́gẹ́ bí èèyàn tí mo wá ó kò pé kò yẹ ìsáàmù táwọn àwọn kò yẹ kó rí báyìí. Ó ṣe wá jẹ́ pé àwa ń kàn ṣe èèyàn, à ń sọ owó fún ìmáàmù, à ń sọ kíní kan afẹ́ṣẹ̀ ẹ̀sìn Ìsìláàmù kan, ó ṣe wá kan pé dandan a gbọ́dọ̀ wá san owó débi pé tí àpapọ̀ bá fi wá ṣe wá sí ní mọ́sálásí, wọ́n parí wá sí bá kàmá ìdẹ̀mú kẹsẹ̀ ní dole ne in fara in gama wa'azi haka ana neman taimako ma a fa wọ́n máa dá owó gbogbo ẹ gbọ́dọ̀ ìwọ tó bá tí wọ́n máa wojú ẹ báyìí, wọ́n á di àwọn lágbádá ẹ̀ wọ́n ti gbowó lẹ̀ ẹ̀. So mi ò mọ̀ bóyá ojú wo ni ṣẹ̀ríà wo ibẹ̀, torí púpọ̀ lára àwọn tó ń kírun bẹ́ẹ̀ gan wọ́n ti wá ń yí mọ́sálásí padà débi pé èèyàn méjì péré yóò máa kí sáfù. Kódà ìgbà mí gan làdáni tó ń pè irun òun yóò dá irun ara rẹ̀ kí.
Nígbà tẹ́ bá fẹ́ gbowó àpò wọn pa, wọn ò ní sá fún yín.
Nínú wọn ní kí wọ́n ní wá béèrè pé ṣé ó yẹ nínú Ìsìlámù káwá pé tábà fẹ́ lọ ṣe nǹkan àti pé à ń lọ ṣe wá sí bí kan ṣe wá jẹ́ pé àwọn àmà lòbí wọn lẹ́yìn nígbà tí ṣe máa kó gbogbo ìlú lọ 150,000, àwọn máa sanwó accommodation, sanwó feeding tó olúwo fi ní kí n bí.
Allahu musta'an. Gọ́rọ̀ kó ṣàánú fún wa. Ṣe rí ìṣesí táwa bára wa, ìṣesí tí kò gúnrégé ni. Ní ibi tí ètò wà, níbi tí ètò wà, àwọn àfà wọn kì í ráre níbẹ̀. Nígbà tá a fi wà nílé ẹ̀kọ́, àwa àti àwọn ọmọ ìyá tá wá láti Áfíríkà, a máa ń já àràn àwọn àfà wa ni. A máa ń sọ láàrin ara wa pé irú àfà tó yẹ kéèyàn jẹ́ ni, torí pé kò sápẹrẹ òsì, kò sápẹrẹ ẹ̀yà lára wọn. Eléyìí sì ń bẹ nínú tọ́lọ́hun fi ṣe ọ̀ṣọ́ fún àwọn ànábì rẹ̀. Gbogbo ànábì tọ́lọ́hun rán pátá, gbogbo ìránṣẹ́ tọ́lọ́hun rán pátá lọ́lọ́hun ní kó sọ fún àwọn èèyàn pé, àwọn èèyàn rẹ̀ pé la as'alukum alayhi min ajr, la as'alukum alayhi ajra. Ìbéèrè rìtọ́ọ̀nù kankan látọ̀dọ̀ yín o, ìní ẹ̀sánwó fún mi o. Gbogbo ànábì pátá ló wá wí bẹ́ẹ̀ fáwọn èèyàn rẹ̀. Kódà bá nàbì Muhammad sàṣẹlẹm, bóṣù kínní kejì yóò yọ, oṣù ó lé lẹ́ẹ̀mejì tí wọn ò sì ní rí èéfín nílé rẹ̀. Ìyẹn ni pé kò sí kò sóúnjẹ tí wọ́n ń sè ń lé, wọn ò ní dáná nílé náà. Ànábì ò sì gbígbá bára rí, sallallahu alayhi wa sallam. Ẹ imagine pé ànábì Muhammad sallam pẹ̀lú ìfẹ́ táwọn sábẹ́ ní sí, ẹ imagine pé ànábì gorí mímbàrí, ó sọ pé kò sóúnjẹ lè mí ẹ̀yin jàmá o, kò ní tí sọ̀kalẹ̀ lórí mímbàrí náà, wọn ò ní rí àyè kóúnjẹ sí mọ́nú ilé náà. Ṣùgbọ́n ànábì ò tọrọ lọ́dọ̀ ẹnìkan rí, sallallahu alayhi wa sallam. Àfi tá ànábì sallam ó bá gbé idà rẹ̀, nǹkan àjà rẹ̀, ipe nǹkan àjà yìí ó wọ́ ti dínárì báyìí, ìlóúnjẹ ńlẹ gbé sọ́dọ̀ kó o fún mi lóúnjẹ, tí n bá sanwó rẹ̀ ń gbà padà. Subhanallah, sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n irú ìṣesí tá a bára wa tó jẹ́ sí pé dáwà ó gbọ́dọ̀ ìpèpè sẹ́sìn nínú irú orílẹ̀-èdè tiwa yìí, ó dá dúró ni. Kò sí nǹkan tó kan ìjọba ò sẹ́ ẹ̀fẹ́ kẹ́ kúkú ṣe tẹ́lẹ̀ náà. Ẹ̀yin lẹ gbọ́dọ̀ ṣe kíni, lẹ gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ láti ṣe kíni, láti ṣe. Tóyìn tá a bá fẹ́ kí bàjẹ́ kó tàn káàkiri láàrin àwọn mùsùlùmí, yìí sì ń bẹ́nu nǹkan tó ṣokùnfà rẹ̀, tó ṣokùnfà ìbàjẹ́ látàrí pé ẹ̀rẹ̀ ni tó yẹ sí pé òun jókòó káàkiri ni, yóò pàdé yín lọ́nà, yóò ní ẹni bùkátà sádùá, ibi ló pàdé bẹ́ẹ̀. Ó lè jẹ́ àáfàá tòótọ́, ó sì lè má fa nǹkan kan, ó kàn wó pé ẹ̀yìn kankan náà láti àṣẹ tá a fi jẹun. Ṣùgbọ́n nígbà tá a pè yàn ní ìmáàmù, yóò kírun wákàtí márààrún ní mọ́sálásí àdúgbò yẹn, ìyẹn ni pé ó gbọ́dọ̀ wà ní vicinity ibo àdúgbò. Èmi ó sì lọ ọ́fíìsì mi ní mẹ́ẹ̀lì 10, mò ń wówó lọ. Mo wá ní ìmáàmù yìí tá a ti restrict rẹ̀ mọ́ àdúgbò mọ́sálásí, yóò kírun wákàtí márààrún, àtúkọ́ àwọn ọmọ wa tì í lọ́dọ̀ pé kó wọn kọ́ wọn kéwú, àwa là ní sanwó fún un. Ó di dandan kó wo àwọn ọmọ bíi márùn lọ́sẹ̀ọ̀sẹ̀ ní ó máa rá àwọn ọmọ bíi márùn tí àlìjánu ń mú wọn, àwọn ọmọ bíi márùn lọ́sẹ̀ọ̀sẹ̀ tí àwọn èèyàn kan ranjú mọ́. Ṣé ẹlẹ́ẹ̀gbọ́n àbí ẹrù pé pẹ̀lẹ́ mi ń jẹ? Ṣùgbọ́n ẹni tó yẹ ká ṣe àpọ́nlé rẹ̀ jùlọ, sóyìnsìn ká ṣàmójútó rẹ̀ jùlọ, òun náà lẹni tá a fún ní àmánà ẹ̀sìn àwọn ọmọ wa.
Òun lẹni tá a fún lámàánà ẹ̀sìn àwọn ọmọ wa. Òun ló yẹ kí sálárì rẹ̀ kó dáa ju ti gbogbo èèyàn lọ. Òun ló yẹ kí ètò ìsẹ̀mí rẹ̀ kó má ní ìnira, nítorí pé àmánà ẹ̀sìn tiwa àti tẹ̀sìn àwọn ọmọ wa, torí pé òun ni ó ṣe wáàsí fún wa. Nísìn kò sówó oṣù, kò sí kan, kì í ṣe dandan kó wo ẹni tí aṣọ rẹ̀ bá ń dánjù nínú yín kó pèsè ẹgbẹ́ kan pé aláàjì, mo rí pé gbogbo àlẹ́ yín náà wá mọ́sálásí, àbúrò máa wá mọ́sálásí, ẹ máa jókòó ńlẹ̀ alóòdó ọgbọ́n tá a lè dá sí i. Ṣé rí pé ó ti sìn yín lọ́nà? Ebi ló padì bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ fún un ní ìbẹ́nu àbòsí. Wọ́n mọ̀ pé nígbà tá à ń ka Riyadu Arba'una Nawawiyya àti ṣe àlàyé tó jọba Ìsẹ́yìn rí. Ìbẹ́nu àbòsí kágbá yẹn ń sẹ́ iṣẹ́ àwọn àfa lọ́pọ̀lọpọ̀ gbà, àwọn ìmáàmù yẹn, àwọn àfa iléké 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 wọ̀n yẹn lọ́pọ̀lọpọ̀ gbà, tẹ́ ẹ bá wo dáadáa rí pé bíi 24 hours iṣẹ́ ni, iṣẹ́ tí ò ní límìtì ni. Nínú àbòsí náà ni ká mọ̀ fún wọn lẹ́tọ̀ọ́ tó tọ́ sí wọn. Ṣùgbọ́n nǹkan tó kàn wá níbẹ̀ ni wípé ètò wo la lò tí fífún àwọn èèyàn yìí lẹ́tọ̀ọ́ níbi tètò wà. Ìjọba ní mójútó gbogbo àwọn àfà, ìjọba ní sanwó gbogbo àwọn àfà níbi tètò wà. Ṣùgbọ́n nínú rẹ̀ ṣiṣẹ́ táwa bára wa yìí, ètò wo la lò tí òfin ní tún kó àbùkù bá ní ìsìn? Àfà kan wá ṣe wáàzí níbì kan, nígbà tó ṣe wáàzí tán, níbi tó jókòó sí náà lẹ́nìkan ti sọ pé ẹ dáwó fún un. Kí wàá ní ìtumọ̀ wáàzí nù? Àṣẹ pé tí ò bá ṣe wáàzí kò ní ṣe kíni, ó dòwò nù, ibi tí ewu wà nù, ó dòwò nù, ibi tí ewu wà nù. Ṣùgbọ́n irú ètò wo la ṣe táwọn afáwọ̀ òfin ní ráre? Irú ètò wo la ṣe, ètò tí ò ní tún máa ta, tí ò tún ní máa kó àbùkù bá ẹni tá a pè láàfà, ẹni tó ṣe wáàzí tán tá a ní ẹ̀dá fi sabilillah fún àfà tó ṣe wáàzí tó sì tún wà ń bẹ̀, àti tàbùkù bá òun fúnra rẹ̀, àti ti kó àbùkù bá wáàzí kan tó wá ṣe, àti ti kó àbùkù bá ẹ̀sìn tẹ́nìyàn represent. Bákan náà, nínú àwọn ntí ó jẹ́ àìlera wa, òun náà ni pé tá a bá ti bẹ̀rẹ̀ nǹkan kan pẹ̀lú orúkọ pé necessity ìlú ìnfọ́ọ̀mù rẹ̀, a máa ń jókòó tì ní. Irú àwọn tí wọ́n máa ń gba irú owó bẹ́ẹ̀ dandan káwọn èèyàn fọ́nká fún yín ní mọ́sálásí nígbà tí bá jẹ́ sí gbogbo ọjọ́ ayé wọ́n wá kírun, kì í ṣe irun tí wọ́n wá kí yẹn ní nǹkan tí ó mú láyà tí bí kò ṣe èlò lẹ́rìí gbà lọ́wọ́ wọn. Wọ́n sì wá jọ́sìn fọ́lọ́run ni, ẹ̀yin lẹ lé wọn kó mọ́sálásí. Gbogbo ẹni tí kò bá wá mọ́sálásí nítorí pé wọ́n ń béèrè owó lọ́wọ́ rẹ̀, àwọn tí wọ́n ń béèrè owó yìí, Ọlọ́run bí wọ́n lè rí bá jíjọ́ gbẹ̀dẹ̀ àlùkìyámà. Ọdún kèé lónìí tí wọ́n ti ń gbowó yẹn, ṣé báwọn tó bá jẹ́ pé àwọn yẹn náà làbá ń wò kọ́ sí, ṣé báwọn ṣe ń ṣe tiwọn nù? Ẹ rí làpá tí wọ́n ń fowó ọ̀hún ṣe tí wọ́n bá ń gbà bẹ́ẹ̀, kí làwa fi ṣe? Ibo ló wà? Lẹ́yìn ọdún kèé lónìí tí wọ́n ti ń gbà, kò sí pé káwọn yẹn jókòó kó sọ pé ẹ jẹ́ ká invest, káwa dependent, kó jẹ́ sí pé káwa independent, sorry, kó jẹ́ sí pé kì í ṣe gbogbo ìgbà la máa sọ pé mú wá, mú wá, mú wá, mú wá, ká ní nǹkan tó mú owó wọlé tá a fi máa ṣe àmójútó àwọn nǹkan tí àwọn èèyàn tí a fi ń ṣe alákòóso ọ̀rọ̀ ẹ̀sìn wa, àwọn àáfàá wa. So ọ̀ràn èèyàn ní lórí wa ká take responsibility àwọn èèyàn. Abubakar radiyallahu ta'ala anhu, ìjọ tí wọ́n ṣe mubaya fún pé wọ́n ní khalifa, àárọ̀ ọjọ́ kejì ó sì gbé ẹrù rẹ̀ ń lọ sọ́jà. Wọ́n ní khalifa, ibo lẹ́ ń lọ? Ó lóun lọ ọjà ni, òun lọ ìdí òwò. Òun ni ẹ̀ ń ṣe khalifa mùsùlùmí, ẹ̀ tún lọ ọjà. Ó ní tí n bá lọ ọjà, kí ni màá jẹ? Wọ́n ní àyà máa sanwó fún yín ni láti baitul mali àwọn mùsùlùmí, torí pé tí khalifa bá tún lọ ọjà, ta ni ó jókòó láti máa gbọ́ ìdààmú àwọn mùsùlùmí àti máa mójútó? Àyèwò ni ó wà fún? So ẹni tá a fẹ́ kí ó fi àsìkò rẹ̀ lẹ̀ fún nkọ́ àwọn ọmọ wa ń kí ó fi àsìkò rẹ̀ lẹ̀ fún nkírun wákàtí márààrún fún wa, a gbọ́dọ̀ ṣe ètò kí ni ó máa jẹ, kí ni ó máa lò, kí ni ó máa wọ̀, kí ni ó máa gùn. Èyí ní àpọ́nlé ẹ̀sìn tiwa gan fúnra wa. Ṣùgbọ́n ká wọ́n ṣe ní irú ìṣesí tó jẹ́ sí pé ó ti wá débi pé àwọn èèyàn ti ń sá fún wa mọ́sálásí.
Sẹ́yìnsìn kó jẹ́ sí pé gbogbo ọ̀sẹ̀ àwọn àfáà kan wọ́n lọ sí wáàsí níbì kan, gbogbo ọ̀sẹ̀ àwọn àfáà kan wọ́n fẹ́ lọ sí wáàsí níbì kan. Torí náà 50,000 ní mọ́sálásí yóò san, mọ́sálásí yìí náà 50,000, mọ́sálásí yìí náà 50,000. Nígbà tí wàá wo ra yẹ wá wò pé gbogbo yín tẹ̀ wá mọ́sálásí ẹ̀ ju márùn yìí náà lọ, ẹ wá pé 10,000 irọ́ rẹ̀ pa. Alimakura oṣù ke lónìí tí o ti sàṣàlẹ̀ 10,000 ìyá ní kírun mọ́sálásí yìí wọ́n mọ̀ ni. Ẹ lé mọ́sálásí àbẹ́ ẹ lé? Ẹ ti lé, ẹ lé mọ́sálásí. Ṣùgbọ́n nǹkan tó fojú hàn ní wípé náà a nídìí ètò kan, a nídìí ètò kan tó gúnrégé. Ilé ló fa àǹfààní káwọn irú àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́kọ̀ọ́, ẹlòmíì economics ló ṣe, ẹlòmíì accountant ni, ẹlòmíì kóníkálukú wá ká fi ìmọ̀ràn ṣọ̀kan. Irú àwọn ìjọ ẹ̀sìn lápèjúwe tó jẹ́ pẹ́sìn ni wọ́n ń gbé lárugẹ, kó jókòó kó ṣe irú àwọn ètò yẹn tó jẹ́ sí pé àáfà ò ní ráre, kó jẹ́ sí pé tí elófàdé ní irú Ògbómọ̀ṣọ́ ń sìn lápèjúwe, ẹ rí wọ́n ti pínra wọn gúrúùpù gúrúùpù, àwọn àfáà kan àwọn ni wọ́n ládùúgbò yìí. Tẹ́ bá ṣèṣì débẹ̀ pé fẹ́ sọmọ lóko, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí lẹ́yìn lóko, ẹ rò pé wọn ò kéwú rí ni. Wọ́n sì kéwú, wọ́n kéwú. Ṣùgbọ́n kí ló fà á tó fi di pé àwọn tí wọ́n kéwú tí wọ́n lẹ́ra wọn ní òkúta pé ah tẹ́rítìrì tiwa lélẹ̀ kílẹ̀ ọ̀nà oúnjẹ ni. Tó kú bá kú, wọ́n máa dunnú pé àdúgbò àlòkù ti kú. Inna lillahi wa sẹ́ni pé ó ti dìdàkudà nu ìgbé kí kó kúkú kí èsì máa dunnú pé àdúgbò wa ló ti kú. Àwọn tí èsì àdúgbò wọn pé a gbọ́ pé ẹ jẹ ọbẹ̀ lọ́sẹ̀ tí ń bọ̀ tí wọ́n ní òkú kan kú ládùúgbò yẹn, ọbẹ̀ tó kú kú fá. Àwọn tí wọ́n pèrè àwọn aláàfáà nìyẹn o. Ṣé bó ṣe yẹ kó rí ni? Kì í ṣe bó ṣe yẹ kó rí nu. Ẹni tó bá jẹ́ àfà, ó yẹ ká ṣàmójútó rẹ̀, ó yẹ kó jẹ́ ẹni àpọ́nlé, ẹni iyì, ẹni tí ìṣe pé ó sì dìgbà tó bá lọ òde ìkómọ, òde ìkómọ míì gan, ẹlòmíì ó gbé stéènì àwọn òkú ọkà tí wọ́n lẹ̀ mọ́ra wọn bẹ̀ wálé, kówó tó rí gbà ó tó kàn án. Ṣé ẹ rí ẹ witness pé wọ́n lẹ́ra wọn lámàlà rí? Wọn kì í ṣe pé rọ́ wọ́n máa ṣẹlẹ̀ pé ẹ ṣe wá kówó ńlẹ̀, ẹ ṣe wá gbówó ńlẹ̀. Sáfà náà lélẹ́yìí. Àwọn tí wọn ò kéwú, tí wọ́n jálá ìmọ̀ kan, wọ́n mọ̀ pé ṣe sáwọn tí à ń tẹ̀lé kírun náà nù. Kò sápọ́nlé, kò sí kò sí kan. So ẹbí tiwa náà ń bẹ nínú irú àwọn àṣesí wọn wọ̀nyẹn. Ó yẹ ká jókòó ká wo ètò wo láṣẹ. Kò sí láìfi nínú bóyá rú béèrè tẹ́ ṣe yìí, bóyá Ọlọ́run fẹ́ fi ṣokùnfà dáadáa kan ni, bóyá káwọ̀ kan ká sa àwọn ọmọ ìyá kọ̀ọ̀kan, àwọn tí tó jẹ́ sí pé area of specialization wọn ní láti ṣe pẹ̀lú irú nǹkan báyìí, ká sa àwọn ọmọ ìyá kọ̀ọ̀kan, a lè kọ proposal kan, ká sell idea rẹ̀, ká sell idea bẹ́ẹ̀ fún Nurudeen, ká sell idea bẹ́ẹ̀ fún Ansarudeen, ká sell ẹ̀ fún Ansarul Islam, wípé àwọn wò pé àwọn àfa nítorí ipò tó lọ ń gbé wọn sí, àwọn wò pé tá a bá to ètò báyìí, tá a to ètò báyìí, tá a to ètò báyìí, tá a san owó iye báyìí fún ẹni tó wà báyìí, torí bí ètò ìlú ṣe rí báyìí báyìí báyìí, tá a bá tà fún wọn, wallahu a'lam. Èyí tí àfọ òfin jẹ́ sí pé ó dìgbà tó bá dé àmà òde kan káwọn yóò máa fi owó sí owó àdúrà sí ọlápò, owó àwọn máa jà sí microphone pé jẹ́ kí mi náà sọ̀rọ̀, kí mi náà rówó díẹ̀ gbà. Ṣé wọn sáà nìkan tí mo ń tọ́ra ẹ̀ ti sọ? So ó yẹ kí a ṣàmójútó àárín yẹn. Àwọn àáfà ìlà ń wí o, kì í ṣe ẹni tó yẹ sí pé ẹlòmíì kò ríran ti òwú bọ abẹ́rẹ́ télọ̀ mọ́ ni ìlú bá tó fi dàáfà ìpètò àṣà jẹun. Àáfà ń bẹ́nu àwọn nǹkan tí ó jẹ́ sí pé ó easy láti dà. Ẹrú Ọlọ́run kan tó wá sí Jọ́ọ̀sì lọ́dún kan, àáfà kan tó kọ ní Ayatul Kursi pé tó ń wá láti ilẹ̀ Yorùbá lòun ti wá, òun wá sẹ́wá ní nǹkan kan pé àyà ẹ pẹ̀lẹ́. Nígbà tí wọ́n sá kí wọ́n sá pé tọ̀ bó wá ní ṣé ẹ sá ń kírun dáadáa, tó à ń gbìyànjú, ṣé ẹ mọ Fatiha ká, ó rí Fatiha ká, wọ́n kọ Ayatul Kursi. Ó ya ẹni tó kọ Ayatul Kursi, ó yà lẹ́nu níjọ́ tí àwọn nǹkan tí wọ́n pera wọn láàfà ládùúgbò, wọ́n bá ń pè àwọn ará àdúgbò pé ẹ Ọlọ́run ṣoore kan fún wa o, Ọlọ́run ṣoore ńlá kan fún wa. Wọ́n bá ń pè àwọn ará àdúgbò pé ẹ jẹ́ ká pàdé ní mọ́sálásí, Ọlọ́run ṣoore ńlá kan fún wa, ọ̀kan nínú àwọn ẹni Ọlọ́run àfa ńlá. Àṣé wọ́n ti rí i pé àjòjì lélẹ̀, ẹ jẹ́ ká fi gbowó lọ́wọ́ àwọn èèyàn. Nígbà tí wọ́n dé bẹ́ẹ̀, ẹni tí mo kọ́ńkùrù sí òun làáfà ńlá.
Nígbà tí wọ́n ní kó sọ̀rọ̀ sọ̀rọ̀ díẹ̀, nígbà tí ó ṣàdúrà kùrùsíyù tí wọ́n kọ́ ń jò ní iná ló kà. Ṣe ni pé àfa kan náà nù. So ẹni tó bá jẹ́ àfa yìí sìn, irú eléwọ̀n ẹ wá kó àwọn ọmọ tì lọ́dọ̀ ẹni kó máa kọ́ wọn kí ó sẹ́ni pé nǹkan sí yẹn. So ẹni tó bá jẹ́ àfa àti tòótọ́, ẹ jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ ká mójútó wọn, ẹ má jẹ́ ká jẹ́ kó wọ́n ráre, ẹ jẹ́ ká ṣàpọ́nlé wọn, kó má jẹ́ sí pé ó dìgbà tá a bá fún wọn lówó àdúrà kó wọ́n tó jẹun. So nǹkan tó ní bùkátà sí ètò ni, ètò tá a ṣe tí ò sì ní ní àwọn mùsùlùmí la tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí máa sá fún mọ́sálásí. Kí Ọlọ́run ọba kí ó fi wá ṣe kóńgẹ́ dáadáa, kó lu gbogbo wa ní irinṣẹ́ dáadáa fún ìlọsíwájú ẹ̀sìn Islam. Nítorí àsìkò àwọn dúró báyìí bi'idhnillahi tabaraka wa ta'ala. Hadha subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.